Ọ́ Mẹ́sáyà, ó ṣe Jésù tó fìfẹ́ ńlá dá mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ti filẹ̀ ṣaṣọ bóra. Owó Olúwa nánú rẹ̀, ó fìfẹ́ ńlá dá mi sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ó yá, bá mi gbéga níbi tó ibikíbi tó bá wà ní òwúrọ̀ yìí tó ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Lórí àdúrà ló ń gba agbára kọ́ ni, àdúrà ló ń gba agbára kọ́. Mo ní oore ọ̀fẹ́ rẹ ṣóun ló ń gbani là o, oore ọ̀fẹ́ rẹ ṣóun ló ń wo ní sàn o. Bí kò bá sì torí ọ̀fẹ́ rẹ àbá ṣègbé o bàbá. Nítorí pé o wà láyé, o wà láàyè nípa agbára Ọlọ́run alàyè, nípa ìfẹ́ rẹ̀. Ó ní ó wo Olúwa nínú àánú rẹ̀, ó fi ìfẹ́ ńlá dá ọ sí, ó fi ìfẹ́ ńlá dá mi sí, ó dá ọ sí tọmọtọmọ, ó dá ọ sí tọkọtọkọ, ó dá ọ sí tilétilé, ó dá ọ sí tẹbítará láti ètí ìṣe ìbẹ̀rẹ̀ ọdún yìí títí wọ September, October, November, December. Ó kù oṣù 3 péré, a ó lọ mú ètí ìṣe ọdún 2018. Mo wá ní kó gbàdúrà. Ha, ìwọ ìyá bàbá, ó yin Ọlọ́run lógo, kó gbàdúrà, kó gbàdúrà ní ìṣẹ́jú ìṣẹ́jú, kó o máa ké pe Ọlọ́run, kó o máa yin bàbá àwọn bàbá, kó o máa yin ọba tó pọ̀ nípa àti agbára, kó o máa gbéga fún agbára rẹ̀ àti ìmọ́lẹ̀ rẹ̀, kó o máa gbéga fún ògo rẹ̀, kó o máa gbéga fún èyí tí í ṣe àánú rẹ̀, kó o máa gbéga fún èyí tí í ṣe agbára rẹ̀. Mo fẹ́ kó o gbé Ọlọ́run ga níbikíbi tó bá ti ń gbọ́ mi ní òwúrọ̀ yìí, nítorí pé ó ní o ṣé Jésù tó fi ìfẹ́ ńlá dá wa sí, tó gbà wá là, ó gbà wá lọ́wọ́ ikú, ó gbà wá lọ́wọ́ àrùn, ó gbà wá lọ́wọ́ ìdààmú, kò jẹ́ ká kú, ó gbà wá lọ́wọ́ àjàkálẹ̀ àrùn. Ikú ń pa lọ́tún, ó ń pa lọ́sì, kò dé ilé rẹ, kò dé ilé mi. Ó wàá dúpẹ́, kó o máa jó, kó o máa yọ̀, kó o máa yíra fún un, kó o máa yí nílẹ̀ fún yí pé bàbá mi ò ṣe, ò ṣe Jésù tó fìfẹ́ ńlá dá wa sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tó ti filẹ̀ ṣaṣọ bóra. Owó Olúwa nánú rẹ̀ tó fìfẹ́ ńlá dá wa sí. Ògo ìyìn ọlá ló yẹ ọ́ Mẹ́sáyà. Ní orúkọ Jésù Kristi la yìn ọba àwọn ọba, la gbé ọba àwọn ọba ga, ọba tí kò pé méjì, ọba ńlá tó ń ṣe ohun ńlá tẹ́nìkankan kò lè ṣe, ọba tó ń jẹ́ àrí ìró àlá, ọmọ Mèrí, àpáta ayérayé, aládé àlàáfíà, ọba ìyanu, gbègbènìkẹ̀, arúgbó ọjọ́ gbà wọ́n nẹ̀, ògbéni níjà kẹrù obo níjà, yágbó yájú ọkùnrin ogun, bó o rọ́ ọ lálàá, bó o lá lálàá ò ní lè rọ, òun ló ń jẹ́ bẹ́ẹ̀, òun ló ń jọba àwọn ọba. Mo gbé ọ̀gá, mo yàn lógo, Alpha Omega, ẹ̀yin lọ́pẹ́ yẹ, ológo àtọlọ́lá, mo fi ìyìn fún. Ní orúkọ Jésù la fi ìyìn fún Olúwa, la gbé Ọlọ́run ga ní òwúrọ̀ yìí. Ẹ ká tó tẹ̀síwájú, ohun tí mo mú wá ni wípé nítorí pé ọdún ń lọ sópin, à ń lọ sí àwọn oṣù bà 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 bà, àwọn oṣù bà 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 bà, àwọn oṣù tó jẹ́ wípé Sátánì gan ó ń sáré pitipiti láti jẹ ọ́ níyà, ó ń sáré pitipiti láti kọlù ọ́, ó ń jà pitipiti láti fẹ́ fi ikú pa ẹ́. Wò ó, mo wá fẹ́ kó wò ó. Lákọ̀ọ́kọ́, àdúrà tí mo fẹ́ kó gbà ní wípé mo fẹ́ kó gbé ọwọ́ rẹ lé orí rẹ, mo fẹ́ kó tọrọ fún ìfàmì òróró yàn èyí tó ní agbára, ìfàmì òróró yàn èyí téèyàn fi ń jagun ṣẹ́gun, ìfàmì òróró yàn èyí tí àpá Jésù fi máa ń wà láyé ẹni, tí èyí tí ń ṣe ikú òjijì tí kò fi ní rí ọ pa, tí kò fi ní rọ́mọ pa, tí kò fi ní rí mi pa, tí kò fi ní rí ọ pa. Ó yá, gbé ọwọ́ rẹ sókè, bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run, Ọlọ́run àmì òróró, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, Ọlọ́run lérí àti májẹ̀mú, ó yá, fi àmì òróró rẹ hàn mí, ó yá, fi àpá rẹ sí mi lórí. Ó sọ nínú ìwé Gálátíà orí 6 ẹsẹ̀ 17 wípé ó ní láti ìsinsìnyí lọ, kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, nítorí pé àpá Jésù ń bẹ lára mi. Ó yá, béèrè fún èyí tí í ṣe agbára, èyí tí í ṣe àpá Jésù, èyí tó ń jẹ́ àmì òróró. Ó yá, béèrè fún, ó yá, gbé wọ̀ mẹ́. Jésù gbé wọ̀ mẹ́, Jésù gbé wọ̀ mẹ́, Jésù gbé wọ̀ mẹ́. Kíkú rí mi kó sá, àrùn rí mi kó sá, ìdààmú kó rí mi kó sá. Àmì òróró tẹ́mi yóò fi wọnú èyí tí í ṣe 2018 tẹ́mi ò fi ní kú òkú òjijì, tọ́mọ ò fi ní kú kú òjijì, tẹ́mi ò fi ní dààmú. Ó yá, fi yàn mí, Ọlọ́run. Ó yá, gbé wọ̀ mí pẹ̀lú agbára. Ó yá, gbé wọ̀ mí pẹ̀lú agbára. Ó yá, jẹ́wọ́ ara rẹ. Ó yá, fi ara rẹ hàn. Jésù Olúwa wa, àmín, àmín lórúkọ Jésù. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àárọ̀ yìí. Mo yin bàbá lógo, mo gbéga nítorí ayé yín, nítorí pé ó ti fàmì òróró yan gbogbo wa. Ó ní pé ká pàṣẹ ni, torí àmì òróró tó wà láyé wa, ó ti fi yàn wá láti tú àwọn ìgbèkùn, láti tú gbogbo àwọn tó ń gbàwẹ̀ nínú, láti ṣẹ́gun èyí tí ń ṣe èṣù, láti ṣẹ́gun àwọn ẹni bí àwọn ẹni ìkà. Òun ló ṣe yàn wá, ló ṣe pè wá, ló ṣe fi àdúrà ìránṣẹ́ pé ká máa gbà ní òrèkóòrè, ká máa fi ránṣẹ́ sí gbogbo ilé. Àdúrà wa yóò sì gbà, àánú Ọlọ́run yóò jọba, ògo Ọlọ́run yóò farahàn. Ẹ bá ṣe ń tẹ̀síwájú, mo fẹ́ ká lọ gbàdúrà ni. Mo wá fẹ́ mú yín lọ sínú èyí tí ń ṣe ìwé Sáàmù, orin Dáfídì, èyí tí ń ṣe 91, Psalm 91, Psalm 91, Psalm 91 òun la máa kà. Tó o bá wà nílé, mo fẹ́ kó o kà á, kó o ka Psalm 91 láti ìbẹ̀rẹ̀ dé òpin. Èmi lè má kà tán torí pé mo fẹ́ ká gbàdúrà ni. Mo fẹ́ ká wọnú èyí tí ń ṣe agbára ìṣẹ́gun lọ, agbára ìṣẹ́gun lórí gbogbo ogun pátápátá tó lè máa bá ayé rẹ̀ jagun àti gbogbo ìdààmú àti wàhálà léyìí tó kù tí ọdún yìí ò parí. O ò ní rí wàhálà, mi ì ní rí wàhálà, a ò ní wọnú ìkọlùkọgba ayé lórúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run yóò wà pẹ̀lú wa, agbára Ọlọ́run yóò dì wá mú. Bá mi ká lọ pẹ̀lú èyí tí ń ṣe ẹ̀kọ́ náà ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Jésù Olúwa wa, àmín. Ẹ̀kọ́ náà kà báyìí pé Psalm 91:1: ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Ẹni tó jókòó sí ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Elédùmarè. Ó yá, wá gbé ohùn rẹ sókè kó pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wípé, Olúwa Ọlọ́run ìyanu, èmi ti jókòó sí ibi ìkọ̀kọ̀ rẹ, èmi ti jókòó sí abẹ́ òjìji rẹ. Olúwa Ọlọ́run ìyanu, Ọlọ́run ìlérí àti májẹ̀mú, ó ní ẹni tó bá jókòó sí ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji rẹ̀. Èmi ti tọ̀ ọ́ wá lónìí, èmi ti wọnú rẹ wá. Jésù Kristi, ó yá, fi ààbò rẹ bò mí, ó yá, fi ààbò rẹ bò mí, tọmọtọmọ fi ààbò rẹ bò mí, tọmọtọmọ fi ààbò rẹ bò mí. Jẹ́wọ́ ara rẹ nínú ayé mi. Ó yá, pàṣẹ ààbò sí ayé mi. Ó yá, pàṣẹ ààbò sí ayé mi. Ó yá, pàṣẹ ààbò sínú ayé mi. Jésù Olúwa wa, àmín. Ó ní ọba tó pàṣẹ fọ́jọ́ tọ́jọ́ yọ síta, ọba tó pàṣẹ tó gbé Mósè níjà, ọba tó pàṣẹ tó dá ọlọ́bìnrin wáyé, òun ló pàṣẹ tó dá ọlọ́kùnrin wáyé. Ó yá, pàṣẹ, bàbá rere, pàṣẹ kíre ayé mi tẹ̀ mí lọ́wọ́. Mo fẹ́ kó lọ sínú àdúrà kó pàṣẹ ààbò. Mo fẹ́ kó pàṣẹ tí í ṣe agbára Ọlọ́run. Mo fẹ́ kó pàṣẹ tí í ṣe ìdáláre Ọlọ́run. Ó yá, máa pàṣẹ rẹ̀ sínú ayé rẹ̀. Àní lẹ́yìn tí ilẹ̀ mọ́ ní òní, ní orúkọ Jésù Kristi, ní èyí tí ń ṣe oṣù Sẹ̀tẹ́mbà yẹn, ó yá, Olúwa, pàṣẹ ìtura sí inú ayé mi. Ó yá, pàṣẹ ìtura sínú ayé mi. Ó yá, pàṣẹ ìṣerere sínú ayé mi. Ó yá, pàṣẹ àlàáfíà sínú ayé mi. Ó yá, pàṣẹ tí ń ṣe ààbò tó nípọn tí kò ọwọ́ oṣó àti àjẹ́ tí kò lè ká. Ó yá, pàṣẹ sínú ayé mi. Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa, àmín, àmín lórúkọ Jésù. Ó ní èmi ó wí fún Olúwa pé ìwọ ni ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ yóò gbà mí nínú ìkẹ́kùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn tó ń rìn káàkiri. Ó yá, pe orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, gbà mí nínú àjàkálẹ̀ àrùn ayé. Olúwa, gbà mí nínú àjàkálẹ̀ àrùn tó ń rìn kiri lọ́sàn-án, èyí tó ń rìn kiri lóru. Ó yá, gbà mí lọ́wọ́ àjàkálẹ̀. Olúwa, gbà mí lọ́wọ́ ìdààmú ayé. Olúwa, gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ àrùn, èyí tí ń ṣe ti ibi, èyí tí ń ṣe ti èṣù, èyí tí ń ṣe ti àrántí, tí ń ṣe ti àṣàṣe. Ó yá, gbà mí ní orúkọ Jésù. Ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọlọ́run, ọba tí máa ń gbani lọ́wọ́ ikú òjijì, tí máa ń gbani lọ́wọ́ ogun òjijì. Ọdún ń lọ sópin o. Ó ní ọdún yìí tún ti lọ. Olúwa, gbogbo ayé ló ti mọ̀ mímọ́ ẹ, ó pọ̀ jù bàbá mímọ́. Ayé retí ògo rẹ lára mi. Olúwa, dìde. Ayé ń retí ògo rẹ, ayé ń retí ìyanu rẹ, ayé ń retí rẹ nínú ayé mi. Ó yá, bú jáde. Olúwa, bú jáde. Olúwa, bú jáde. Ọdún tí ń lọ sọ́pẹ́. Olúwa.
Wa, àmín. Jẹ́ ká tẹ̀síwájú. Ó ní yóò fi ìyẹ́ rẹ̀ bò wá, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni àwa yóò sì gbẹ́kẹ̀lé, òtítọ́ rẹ̀ ni yóò ṣe àṣà àti àpáta wa. Mo fẹ́ kó sọ fún Ọlọ́run nísinsìnyí, Olúwa, ṣe àṣà àti àpáta mi tọmọtọmọ, tọkọtọkọ, léyìí tó kù tọdún yìí ó parí. Ó yá, ṣe àṣà àti àpáta mi. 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 Ìwọ ni mo gbẹ́kẹ̀ mi lé, ìwọ ni mo fi ọkàn mi tọ́. Olúwa, dìde kó gbà mí lágbàtàn, kó o ṣàánú fún mi, kó o fi ààbò bò mí, kó o ṣíji bò mí kí n ṣe rere. Jésù Olúwa wa, àmín. Mo tẹ̀síwájú. Ó ní yóò fi ìyẹ́ rẹ̀ bò ọ́, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni ìwọ yóò sì gbẹ́kẹ̀lé, òtítọ́ rẹ̀ ni yóò ṣe àṣà àti àpáta rẹ. Ìwọ kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru tàbí fún ọfà tí ń fò ní ọ̀sán. Mo fẹ́ kó gbé ohùn rẹ sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta wípé gbogbo ọfà ayé, ọfà ayé má jẹ́ ó bà mí, ọfà ìdààmú èṣù, ọfà àjàkálẹ̀ àrùn ayé, ọfà ayé, ọfà èṣù, Olúwa má jẹ́ ó bà mí tọmọtọmọ. Ó yá, máa gbàdúrà. Orúkọ Jésù, gbé ọwọ́ rẹ lórí rẹ. Ọfà ayé má jẹ́ ó bà mí tọmọtọmọ. Orúkọ Jésù, orúkọ Jésù, ọfà ayé má jẹ́ ó bà mí tọmọtọmọ. Ọfà ìdààmú má jẹ́ ó bà mí tọmọtọmọ. Olúwa, gbè mí níjà kó gbà mí lágbàtàn. Olúwa, gbè mí níjà kó gbà mí lágbàtàn. Ọfà ayé má jẹ́ ó bà mí tọmọtọmọ. Ó yá, máa sọ fún Ọlọ́run. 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 Jésù Olúwa wa, àmín. Mo tẹ̀síwájú. Ó ní tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri ní òkùnkùn, tàbí fún ìparun tí ń rìn ní ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ wa àti ẹgbàárùn ní ọ̀pọ̀ ọ̀tún wa, ṣùgbọ́n kì yóò lè súnmọ́ ọ̀dọ̀ wa. Mo fẹ́ kó gbé ohùn rẹ sókè kó gbàdúrà. Ó ní ní kàmásórékè màsókè mà wọ́n yìí kí máa dá kàmásókè mà. Ó ní òun yóò gbà wá nínú àjàkálẹ̀ àrùn búburú, òun yóò gbà wá nínú ibi nì, òun yóò gbà wá níbi kú pa lọ́tún tó ń pa lọ́sì. Ó ní kì yóò lè dí ọ̀dọ̀ wa. Tó bá jẹ́ bí, ó yá, pé orúkọ lé Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, pé orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ àrùn búburú ọ̀nà, kó o sì gbà mí lọ́wọ́ ètí ìṣe àrùn ibẹ̀ náà, kó o sì gbà mí lọ́wọ́ ipá ètí ìṣe agbára Sátánì, èyí tó ń jà lọ́sàn-án, tó ń jà lóru. Olúwa, gbà mí tọmọtọmọ. Olúwa, gbà mí tẹbítará. Olúwa, gbà mí tọkọtọkọ. Olúwa, gbà mí tọ̀nàtọ̀nà. Ó yá, fi wá là kó mà sẹ́ẹ̀rì kí mà dà kó mo sèké mà jìrà kó mo sèké mà. Ó yá, fi agbára rẹ gbà mẹ́. Ó yá, gbà mí lágbàtàn. Ó yá, gbà mí lágbàtàn. Olúwa Ọlọ́run ìyanu, ó ní ní apá ọ̀tún, ní apá òsì, ó ní gbogbo bí màá máa ṣubú, ó ní ṣùgbọ́n kò ní súnmọ́ mi. Tó bá jẹ́ bí orúkọ Jésù ló kọ́ sínú ìwé Psalm 91 bẹ́ẹ̀. Olúwa, búburú kan má jẹ́ ó súnmọ́ mi tọmọtọmọ. Àrùn kárùn kan má jẹ́ ó délé mi tọmọtọmọ. Ìbànújẹ́ kan má jẹ́ ó délé mi tọmọtọmọ. Olúwa, kó dìde kó jà fún mi. Olúwa, kó jà fún mi. Má jẹ́ kí èṣù borí mi o Jésù. Ogun èṣù má jẹ́ ó borí mi. Ogun àjàkálẹ̀ àrùn tó ń jà kiri ilé ayé, má jẹ́ kó jà mí tọmọtọmọ, tọkọtọkọ. Má jẹ́ kó jà mí tẹbítẹbí. Ṣé ni kó gbà mí o? Àgbàtàn ni kó gbà mí o. Ṣíji bò mí, dáàbò bò mí, fọwọ́ rẹ bà mí lára. Ó yá, fọwọ́ rẹ bà mí lára. Ó yá, gbọ́wọ́lé mi lórí Olúwa. Ó yá, gbọ́wọ́lé mi lórí Olúwa. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Ó yá, gbà mí lágbàtàn. Ó yá, gbà mí lágbàtàn. Gbà mí lọ́wọ́ àjàkálẹ̀ àrùn ayé. Gbà mí lọ́wọ́ ìdààmú ayé. Gbà mí lọ́wọ́ ẹkún ayé. Gbà mí lọ́wọ́ ìjì ayé. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó a máa tẹ̀síwájú, tẹ̀síwájú, máa kà lọ. Ó ní kìkì ojú wa ni àwa yóò fi máa rí èrè àwọn ènìyàn búburú. Ìyẹn ni wípé tí ikú bá ń pa lọ́tùn, tó ń pa lọ́sì, tó ń pa wájú, tó ń pa lẹ́yìn, Olúwa yóò máa kó ẹ yọ, yóò máa gbà ẹ́ là. Ìyẹn ni wípé tó o bá gbàgbọ́ nínú Ọlọ́run, ìyẹn ni pé tó o bá fi ọkàn rẹ mọ Ọlọ́run, ìyẹn ni wípé tó o bá mọ̀ pé Jésù Kristi ni olùgbàlà, ìyẹn ni wípé tí ohun àtijọ́ bá ti kọjá lọ nínú ayé rẹ, tí ohun gbogbo wá di ọ̀tun nísinsìnyí. Mo ní wo ìránṣẹ́, mo ní gbàdúrà kó o súnmọ́ Ọlọ́run, kí Ọlọ́run lè súnmọ́ ọ. Mo ní kó o súnmọ́ Ọlọ́run.
Ọdún yìí tún ti ń lọ sópin o, ọdún yìí tún ti ń lọ sópin o. Mo ní ọ̀rẹ́ bàbá, súnmọ́ Ọlọ́run o, kí Ọlọ́run lè gbèjà rẹ jà, kó o má bàa kúkú òjijì, kó o má bàa dààmú òjijì. Ó yá, yá gbàdúrà kó o fogun ikú bú láyé rẹ, kó o fogun ìdààmú bú lórí ọmọ, kó o fogun ikú òjijì, ìdààmú òjijì, wàhálà òjijì kó o fi bú. Mo fẹ́ kó o pe orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, mo tọ̀ ẹ́ wá o. Olúwa, mo gbà ẹ́ gbọ́ o. Olúwa, mo mọ̀ pé o lè bá mi ṣe. Ó yá, gbà mí lọ́wọ́ ikú òjijì, gbà mí lọ́wọ́ ikú òjijì, gbà mí lọ́wọ́ àrùn òjijì, gbà mí lọ́wọ́ ẹkún òjijì. Ó yá, jà fún mi, jà fún mi, dáàbò bò mí, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, gbà mí lágbàtàn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hey, hey. Ó ní ṣàmìyẹ bàbá, ṣàmìyẹ sí mi lára o, kíkú má pa mí o. Ṣàmìyẹ bàbá, ṣàmìyẹ sí mi lára o, kọ́tá má pa mí o. Ṣàmìyẹ bàbá, ṣàmìyẹ sí mi lára o. Ó yá, gbàdúrà pé Olúwa, ṣàmìyẹ sí mi lára, Olúwa, ṣàmìyẹ sí mi lára, Olúwa, ṣàmìyẹ sí mi lára. Ikú ń bẹ lóde o, àrùn ń bẹ lóde o, ìdààmú ń bẹ lóde o. Olúwa, ṣàmìyẹ sí mi lára, tọmọtọmọ, ṣàmìyẹ sí mi lára. Ó yá, gbàdúrà fún gbogbo àwọn ọmọ pátápátá. Ó yá, gbàdúrà, kó gbọ́wọ́ rẹ sókè, kó gbàdúrà fún gbogbo àwọn ọmọ lágbàáyé o. Ikú ń bẹ lóde o. Olúwa, ṣàmìyẹ sí wa lára, ṣàmìyẹ sí wa lára, ṣàmìyẹ sí wa lára, ṣàmìyẹ sí wa lára. Kíkú má ṣe pa wá o, kárùn má ṣe ṣe wá o, ká má ṣe rógun gbàmígbàmẹ́, ká má ṣe rógun phone call ìbànújẹ́, ká má ṣe gba lẹ́tọ̀ ọ̀fọ̀, ká má ṣe kọ lẹ́tọ̀ ọ̀fọ̀ ránṣẹ́, ká má ṣe délé bá ikú o. Kíkú má di máa wá wa kiri, ká má rí dààmú, ká má rí wàhálà lórí wa, ayé wa, lórí àwọn ọmọ wa ní gbogbo ọ̀nà, gbogbo ibi táwọn ọmọ bá wà lórí igun mẹ́rin àgbáyé. Olúwa, ó yá, ṣàmìyè sí wọn lára. Ikú ń bẹ bẹ́ẹ̀, ikú ń bẹ lóde, ṣàmìyè sí wọn lára. Ìdààmú ń bẹ lóde, ó yá, ṣàmìyè sí wọn lára. Ìdààmú ń bẹ nínú ilé, ó yá, ṣàmìyè sí wọn lára. Ìdààmú ń bẹ níta, ó yá, ṣàmìyè sí wọn lára. Ó yá, gbà wọ́n lágbàtàn Ọlọ́run, kó o ṣíjìbò wọn. Olúwa, ṣé Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó jẹ́ ká gba ilé kí a tó lọ. Ó ní ẹgbẹ̀rún yóò ṣubú ní ẹ̀gbẹ́ wa àti ẹgbàárùn ní apá ọ̀tún wa, ó ní ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ wa. Ó ní tá a bá lọ sí 16 yẹn, ó ní ẹ̀mí gígùn ni èmi ò fi tẹ́ ẹ lọ́rùn, òun ó sì fi ìgbàlà rẹ̀ hàn nínú ayé wa. Mo wá fẹ́ kó gbàdúrà pé Olúwa, jọ̀wọ́ fún mi ní ẹ̀mí gígùn, ayọ̀ àti àlàáfíà tèmi yóò fi ṣe ilé ayé mi. Ó yá, fi ẹ̀mí gígùn fún mi. Ó yá, tèmi yóò fi ṣe ilé ayé mi, tèmi yóò fi rin ìrìn àjò ayé mi já. Ó yá, fi ẹ̀mí gígùn fún mi. Ó yá, fi ẹ̀mí gígùn fún mi. Ó yá, fi ẹ̀mí gígùn fún mi. Ó yá, fi àlàáfíà fún mi. Ó yá, sọ ìgbà mi di ọ̀tun bíi ti ìdì. Ó yá, sọ ìgbà mi di ọ̀tun bíi ti ìdì. Ó yá, fi agbára rẹ dì mí mọ́, kójú má ṣe tì mí, kọ́rọ̀ mi kó dayọ̀, agbára rẹ kó jọba, ìmọ́lẹ̀ rẹ kó farahàn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ kó pàṣẹ sí ọjọ́ iwájú ayé rẹ, pàṣẹ sí ọjọ́ iwájú ayé rẹ nísinsìnyí, pàṣẹ sí èyí tí ń ṣe pé ìfàmì òróró yàn èyí tó fi fún mi, Ọlọ́run, ti tàná kò tó fún mi o. Ìfàmì òróró yàn ti tòní, èyí tẹ́mi yóò lò, tẹ́mi yóò fi ṣẹ́ gbogbo ogun ayé mi, ó yá, fi fún mi ní orúkọ Jésù. Agbára ńlá, ìmọ́lẹ̀ ńlá, ògo ńlá tó ń borí òkùnkùn, ìfàmì òróró yàn tó ń borí gbogbo ogun ayé, tó ń borí gbogbo ìjì ayé, tó ń borí gbogbo ìdààmú ayé, tó ń borí ogun ayé, tó ń borí àmì burúkú ayé, tó ń borí gbogbo èyí tí ń ṣe agbára àwọn ẹranko ibi tó ń rìn ní òkùnkùn, tó ń rìn ní ọ̀sán gangan. Mo ní lónìí, ó yá, ó yá, wá fi bò mí, ó yá, fi bò mí, ó yá, fi bò mí, fi sí mi lára, fi sí mi lára èyí tí ń ṣe agbára rẹ, èyí tí ń ṣe ìmọ́lẹ̀ rẹ. Ó yá, gbé wọ̀ mẹ́. Gbogbo àjàkálẹ̀ àrùn, àjẹkálẹ̀ àrùn, èyí tó ń ṣe ti òkùnkùn, èyí tó ń ṣe tẹlẹ́bọlóògùn, èyí tó ń ṣe ti ayé, èyí tó ń ṣe taláwọ́pa, èyí tó ń ṣe ti wòlíì ìkà, ó yá, má jò nágbára lórí mi. Ó yá, gbé mi wọ̀. Ó yá, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù. Ó yá, mo ríra mi bọnú ẹ̀jẹ̀ Jésù lónìí. Ikú kò rí mi kó sá, àrùn kò rí mi kó sá. Ẹ̀jẹ̀ Jésù Kristi, mo rí àwọn ọmọ mi bọnú ẹ̀jẹ̀ Jésù Kristi. Mo rí ọkọ mi àti gbogbo ẹbí mi àti gbogbo ará mi, gbogbo ayé pátápátá, mo rì wá bọnú ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbogbo ikú, ìdààmú, wàhálà, ìpayín keke, kólúwa kó fi bú nínú ayé wa, kó má jà rí wàhálà.
Dọ́dọ̀ wa, má jẹ́ ó dọ́dọ̀ mi. Olúwo ṣé o. Ó yá, bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Ó yá, bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Ó yá, máa yin Ọlọ́run. Ó yá, máa gbéga wípé Olúwa ó ṣé, wípé Olúwa ó ṣé, pé o ti bá mi ṣe, o ti ṣẹ́gun fún wa, o ti gbà wàhálà, o ti ṣe wá láyọ̀ lórúkọ Jésù. O ti fi ìmọ́lẹ̀ rẹ, o ti fi yí wa ká. O ṣé, Ọlọ́run májẹ̀mú. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Fáyà! Ẹ bẹ́ẹ̀ ṣe mọ̀ yìí pé ní orí àdúrà ló ń gbà, agbára kọ́ la wà. Ẹ bí ẹ ṣe mọ̀ yìí pé ọ̀sẹ̀ẹ̀sẹ̀ láti sọ wípé a ó máa fi àdúrà ìránṣẹ́ sí wa. Ẹ lọ sórí YouTube, ẹ lọ wò ó. Ìyanu Ọlọ́run á ṣẹlẹ̀ láyé yín, ògo yín yóò sì búyọ. Ẹ àdúrà ló ń gbà, agbára kọ́. Ó dìgbà kan náà. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Bye bye.